Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Ghana àti ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ṣe ìpàdé pọ̀ ní ọjọ́ tí òní. Àwọn èèyàn láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ti ọdún 2027. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń gbé àbádòfin kan kiri láti gbé igi dínà níná owó ilẹ̀ òkèrè lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní san owó àwọn òṣìṣẹ́ tó kéré jù lóní pẹrẹu. Ẹnìkan tó jẹ́ agùnbánirọ̀ ni ó ti gba èkúrújẹ lọ́wọ́ ẹbọra ní ìpínlẹ̀ Kebbi. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeéṣe kí ogun tó wáyé láàrin orílẹ̀-èdè Palestine àti orílẹ̀-èdè Israel tó fi mọ́ ti àwọn Hamas kó wá sí ìdádúró láìpẹ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Côte d'Ivoire ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ni wọ́n yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ AFCON ti ọjọ́ àwọn agbábọ́ọ̀lù tọ́jọ́ orí wọn wà lábẹ́ 20 ọdún. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Ghana, John Mahama, òun ni ó ti ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ilé agbára ní Àbújá. Ìgbésẹ̀ yìí ó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ẹ̀rọ ayélujára, Dàdá Olúṣẹ́gun, gẹ́gẹ́ bí ó ti ṣe fi léde sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun. Ó sọ ọ́ di mímọ̀ pé ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Ghana, ìyẹn John Dramani Mahama, òun ni ó ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní àná òde yìí. Wọ́n ní eléyìí ló wáyé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn náà ní orílẹ̀-èdè Ghana níbi ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 7 oṣù kejìlá ọdún tí a wà yìí. Bí ẹ kò bá gbàgbé nígbà ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé ìrètí ọ̀tun ló ti wà ní ilẹ̀ adúláwọ̀ látàrí bí arákùnrin yìí ṣe padà sí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Ghana. Bákan náà, eléyìí yóò jẹ́ kí ohun tó dàbí ètò ọrọ̀ ajé lórílẹ̀-èdè méjèèjì ó dúró ṣinṣin. Bí ẹ kò bá gbàgbé pé ẹni tí wọ́n ṣẹ̀ dìbò yàn yìí ló ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ lórílẹ̀-èdè Ghana láti ọdún 2009 sí ọdún 2012 kó tó wá di ẹni tí ó jẹ́ aláṣẹ níbi ètò ìdìbò tó wáyé kọjá lórílẹ̀-èdè Ghana. Àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní apá àárín gbùngbùn ìlà oòrùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé apá àríwá ni wọn yóò máa ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ti ọdún 2027. Àwọn ẹgbẹ́ yìí ni wọ́n fi eléyìí léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lánàá lẹ́yìn tí wọ́n ṣe ìpàdé gbòńkẹ́lẹ́ kan ní ìlú Àbújá lọ́jọ́ àìkú Sunday. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn láti apá àríwá ni wọn yóò máa dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ti ọdún 2027, gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ti ṣe wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe alága ẹgbẹ́ náà, ìyẹn Sẹlá Zazaga, ni ó sọ di mímọ̀ wípé ìgbìmọ̀ náà ni wọ́n ti fi ẹnu kò láti fi òǹtẹ̀ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ìgbà kejì lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí ìṣèjọba rẹ̀ ló ti fún àwọn ní àǹfààní lọ́pọ̀ yanturu látìgbà tó ti dé ipò aláṣẹ náà ní ọdún 2023. Ìgbésẹ̀ yìí ló wáyé látàrí bí àwọn ènìyàn kan bíi Arewa Consultative Forum àti àwọn èèyàn tí wọ́n jẹ́ àgbààgbà tó fi mọ́ àwọn ọ̀dọ́ tí wọ́n ń bu ẹnu àtẹ́ lu ààrẹ Bọ́lá Ahmed Tinubu nípa bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àwọn kò ní dìbò yàn ní ọdún 2027. Bákan náà ni àwọn kan sọ di mímọ̀ wípé àwọn yóò máa ṣe àtìlẹ́yìn fún ara wọn tó bá gbé igbá ètò ìdìbò ní ọdún 2027. Gẹ́gẹ́ bí eléyìí ti ṣe wá wà nílẹ̀ ní àwọn ẹgbẹ́ yìí fi sọ di mímọ̀ wípé ní tàwọn àti lápá àríwá, àwọn yóò máa ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027.
Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń gbèrò láti gbé igi dínà níná owó ilẹ̀ òkèèrè àbí fi san owó kan ní orílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ níbi ìpàdé wọn wípé àwọn ṣe léyìí láti rí pé gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ káràkátà owó lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi mọ́ owó oṣù ló jẹ́ èyí tí wọ́n sọ pẹ̀lú owó náírà ti orílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní eléyìí ni yóò túbọ̀ mú ìrónilágbára bá àwọn owó ìbílẹ̀ tó jẹ́ náírà ti orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé owó yìí náà ni àwọn fẹ́ jẹ́ kí wọ́n máa fi ṣe káràkátà ọ̀rọ̀ epo ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ aṣòfin Nnamu Nwoko, ẹni tí ó dá àmọ̀ràn ọ̀yẹ́ láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jẹ́ aṣòfin, ni ó sọ di mímọ̀ wípé ètò yìí ni ó ṣe bẹ́ẹ̀ ni yóò máa ṣe ohun tó ní ìtumọ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ṣíṣe àmúlò owó ilẹ̀ wa, ìyẹn náírà, láti mọ bí ó ṣe ní iyì tó nígbà tí àwọn nǹkan wọ̀nyí bá bẹ̀rẹ̀ sí ní wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, àti pé bí a ṣe ná àwọn owó bíi dọ́là, pound sterling àtàwọn owó ilẹ̀ òkèèrè mìíràn ni ó ti dàbí ìṣòro kan gbòógì fún ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti gbìnàyà láti máa san owó òṣìṣẹ́ tó kéré jù fún gbogbo àwọn òṣìṣẹ́ bẹ̀rẹ̀ láti inú oṣù kínní ọdún 2025. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọwọ́ ẹni tí ń ṣe alábòójútó fún ìròyìn àti ìlanilóye, Ọmọọba Dọ̀tun Oyèládé. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ọjọ́ Ìṣẹ́gun fi ẹnu kò pẹ̀lú àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC àti TUC ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti bẹ̀rẹ̀ sí ní san àwọn owó yìí lọ́lọ́kan òjọ̀kan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe là á kalẹ̀ wípé yóò gbìnàyà nínú oṣù kínní ọdún 2025. Eléyìí ni ó wáyé lẹ́yìn tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bu ọwọ́ lu owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti sọ di mímọ̀ wípé ọjọ́ kìíní oṣù kẹfà ọdún 2024 ni àwọn yóò fi ètò náà sínú àbádòfin ètò ìṣúná wọn, nígbà tí àwọn yóò bẹ̀rẹ̀ sí ní san owó náà láti ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2025, nígbà tí wọ́n rọ gbogbo àwọn òṣìṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan wípé kí wọ́n gbìyànjú láti máa ṣe ohun tí yóò máa mú owó wọlé fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú ìgbésẹ̀ tuntun yìí. Wọ́n ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe agùnbánirọ̀ kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Hebert obìnrin, òun ni ó ti ṣe bẹ́ẹ̀ ló ti gbẹ ìkúrú jẹ ní ọwọ́ ẹbọra ní agbègbè kan tí wọ́n pè ní Kíngàrí ní ìpínlẹ̀ Kebbi lẹ́yìn tí ó ṣubú lulẹ̀ tó sì gba ìbẹ̀rẹ̀ ọ̀run àrèmábọ̀. Wọ́n sọ di mímọ̀ pé lásìkò tí arábìnrin yìí ṣubú lulẹ̀ ni wọ́n gbé dìgbàdìgbà lójú ẹsẹ̀ lọ sí ilé ìwòsàn tó súnmọ́ tòsí kí wọ́n tó gbé lọ sí ilé ìwòsàn ti ìjọba àpapọ̀ níbi tí ó ti gba ìkúrújẹ lọ́wọ́ ẹbọra lẹ́yìn tí wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí rẹ̀. Nínú àtẹ̀jáde tó wá wáyé láti ọwọ́ ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ ọ̀dọ́ àti ìdàgbàsókè eré ìdárayá ni wọ́n ti fi ìdí òkú arábìnrin náà múlẹ̀, tí wọ́n sì ní pé wọ́n ti tarí rẹ̀ sí ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Bákan náà ni wọ́n bá àwọn mọ̀lẹ́bí náà kẹ́dùn ẹni yìí tí ó lọ. Bákan náà wọ́n fi àkókò náà dúpẹ́ lọ́wọ́ ìṣèjọba gómìnà ìpínlẹ̀ náà látàrí bí ó ṣe ṣe ìgbìyànjú àti ìrànlọ́wọ́ láti rí i pé òun dóòlà ẹ̀mí arábìnrin yìí kó tó di wípé ọlọ́jọ́ gbà á. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé ìdúnàdúrà ọ̀rọ̀ láàrin orílẹ̀-èdè Israel àti Hamas ni ó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ láti mú ogun wá sí ìdádúró ní agbègbè Gaza àti láti yọ̀ǹda gbogbo àwọn ènìyàn tí wọ́n ti kó sínú ìgbèkùn lórúkọ ìjà náà. Ẹnìkan tó jẹ́ àgbà òṣìṣẹ́ ti orílẹ̀-èdè Palestine òun ni ó sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn gẹ́gẹ́ bí ó ti ṣe kópa níbi ìjókòó ìjíròrò náà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ìpele àṣekágbá ló ti súnmọ́lé o láti fi òpin sí ìjà àbí aáwọ̀ èyí tí ó ń wáyé láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Bákan náà lẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀-èdè Israel, Yoav Gallant, ni ó ti sọ di mímọ̀ wípé láìpẹ́ láì jìnnà àwọn yóò bá ìtọ́ ara wọn dámì nípa ti bí wọ́n ṣe fẹ́ jẹ́ kí ogun mí láàrin orílẹ̀-èdè méjèèjì náà. Bí ẹ kò bá gbàgbé wípé ìgbìyànjú yìí ló wáyé Látàrí bí àwọn orílẹ̀-èdè US, Qatar, Egypt àti àwọn orílẹ̀-èdè mìíràn bí wọ́n ṣe fi èròǹgbà hàn láti rí pé òpin dé bá ọ̀rọ̀ ogun yìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ ọ́ di mímọ̀ sí iwájú wípé ọ̀nà mẹ́ta ni wọ́n ti là kalẹ̀ báyìí láti jẹ́ kí ogun náà kó wá sí ìdánudúró láàárín orílẹ̀-èdè méjèèjì náà. Bákan náà ni ẹni tí ń ṣe alákòóso fún ètò ààbò lórílẹ̀-èdè Israel sọ ọ́ di mímọ̀ wípé eléyìí ló ṣe ohun tí ó jẹ́ pàtàkì fún orílẹ̀-èdè méjèèjì náà láti rí pé àwọn èèyàn tí wọ́n kó àti àwọn èèyàn tí wọ́n ti pàdánù nípa ti ikú ni wọ́n ṣe àwárí wọn padà. Lẹ́ka ti ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Cote d'Ivoire ni wọ́n ti sọ di mímọ̀ báyìí wípé àwọn ni wọn yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ AFCON Under 20 ti ọdún 2025, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló yẹ kí ìdíje yìí wáyé ní orílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bí àjọ CAF ti ṣe sọ di mímọ̀ ṣáájú. Ṣùgbọ́n níbi ìpàdé àjọ CAF ní àná òde yìí ló jẹ́ kí wọ́n sọ ọ́ di mímọ̀ ní pé gbogbo àwọn nǹkan pẹ̀lú àwọn nǹkan wọ̀nyí ni àwọn ti sún sí orílẹ̀-èdè èyí tí ó jẹ́ orílẹ̀-èdè Côte d'Ivoire láti fi àyè gba gbogbo àwọn nǹkan láti jẹ́ kí ìdíje náà kó lọ ní ìrọwọ́rẹsẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ ọ́ di mímọ̀. Bákan náà wọ́n ní ìdíje yìí ni yóò máa gbìnàyà nínú oṣù kẹta ọdún 2025. Bí ẹ kò bá gbàgbé pé ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Flying Eagles ni àwọn náà ti pẹ̀lú àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n yóò máa kópa níbi ìdíje náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Ẹni tí ó bá wá dé ìpele ẹlẹ́ni mẹ́rin semi-final ni yóò máa tẹ̀síwájú láti lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé ti ọdún 2025 tí yóò máa wáyé lórílẹ̀ Chile. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ tuntun tí wọ́n ṣẹ̀ dìbò yàn lórílẹ̀‐èdè Ghana ló ti ṣe àbẹ̀wò sí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn èèyàn láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò ṣe àtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n ti ń ṣe àgbékiri àbádòfin kan láti gbé igi dínà ohun tó ní ṣe pẹ̀lú káràkátà owó ilẹ̀ òkèèrè lórílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn yóò máa gbìnàyà sísan owó òṣìṣẹ́ tó kéré jù bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù 1 ọdún 2025. Wọ́n ti sọ di mímọ̀ pé arábìnrin kan tí ń ṣe agùnbánirọ̀ ló ti ṣubú lulẹ̀ tí ó sì gbàbẹ̀ re ọ̀run àrèmábọ̀ ní ìpínlẹ̀ Kebbi. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, wọ́n ti sọ di mímọ̀ wípé orílẹ̀-èdè Israel àti orílẹ̀-èdè Palestine tó fi mọ́ àwọn orílẹ̀-èdè tí ìjà kàn ní ìlú Gaza ni wọ́n ti ń gbèrò láti mú ogun náà wá sí ìdádúró. Lẹ́ka ìròyìn eré ìdárayá, orílẹ̀-èdè Cote d'Ivoire ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ni wọn yóò máa gba àlejò ìdíje ife ẹ̀yẹ ilẹ̀ adúláwọ̀ under 20. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.